Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ èṣù, àwọn míì á pè ní Láróyè, àwọn míì á pè ní òwò ẹ̀ láàlú, oríṣiríṣi orúkọ ló ní. Àwọn ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ pé ìtọ́ fi dó, mò ń sọ ẹ mú ohùn mi, òun náà fi dó ilẹ̀ Èkó, Èkó tí gbogbo wa ń sá lọ yẹn. Wọ́n máa ń pe ojú ibẹ̀ gẹ́gẹ́ ní ojú Ẹlẹ́gbára. Orúkọ èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀, èṣù ló ń jẹ́ Ẹlẹ́gbára. Gbogbo wa, àbí ta ni ò mọ ojú Ẹlẹ́gbá bí? Ojú èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọn kò pé ni wọ́n ní ojú Ẹlẹ́gbára, òun ló di ojú Ẹlẹ́gbá lẹ́nu. Ẹ̀yin náà rí gbogbo jàgídíjàgan tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn ò sún wọn sùn bẹ́ẹ̀ o. Wọn mọ̀ pé nǹkan tó fi dólẹ̀ ẹ̀bẹ̀ gan ni èṣù làárẹ̀ tó gbé lọ. Àwọn ọmọ ọlọ́fin ògún fún mi níre tó gbé lọ, wọ́n ṣẹ wọ́n lọ fi dó síbẹ̀. Òun ló ń jẹ́ ojú Ẹlẹ́gbà tí gbogbo wa ń lọ. Ṣùgbọ́n ní ilẹ̀ káàárọ̀ òjíire, èṣù kò ń ṣe bìlísì. Àwọn ẹlẹ́mìí òkùnkùn yàtọ̀ sí èṣù. Èṣù Ọlọ́run dá pẹ̀lú àrékérekè ni. Ayé síbi ayé sọ̀hún, kò sẹ́ni tí ò lè tàn. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká rí ìjà èṣù. Gbogbo wa náà lẹ́lẹ̀ tí mo rí pé gbogbo ìgbà tí èṣù dé báyìí lẹ yọ tiẹ̀. Èṣù ò ní ṣe wá o. Ọmọ ẹlòmíì ló máa ṣe o. Ó wà nínú nǹkan tá a ti sọnù nínú àwọn ọmọ káàárọ̀ òjíire. Kò yẹ kó máa pe ẹlẹ́mìí òkùnkùn ní èṣù. Ẹlẹ́mìí òkùnkùn yàtọ̀ sí èṣù pátápátá. Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè á kọ́ wa mọ̀ ṣe.
Àwọn kú yèdùn. Igbá léèrè ọmọlé. Àwọn olóèrè ọmọlé o.
Àṣẹ wà.
Ìmọ̀ tí ìmọ̀ jọ ẹgbẹ́ ní kì í dalẹ̀.
Ẹ jẹ́ kí á kú tèṣù kúrò nínú nǹkan táwa náà bá ní ẹ jẹ́ kọ́kọ́ ṣe tèmi náà.
Gbogbo àwọn ọ̀tá wọ́n bọ̀ sí lóko lórí rẹ̀.
Èṣù gbà.
Wọ́n bọ̀ sí dálẹ̀ lórí rẹ̀. Wọ́n bọ̀ sí dálẹ̀ lórí rẹ̀.
Èmi kú tèṣù kúrò bẹ́ẹ̀, èṣù má ṣe mí o. Ẹ̀yin náà kú tèṣù kúrò, ẹ̀yọ́ ẹ máa kú tèṣù kúrò. Èṣù tó kò sórí ẹ̀ máa gbowó tiẹ̀. Èṣù tó kò sórí ẹ̀ kò gbowó tiẹ̀. Wọ́n á ní ẹ̀yà fèṣù, èṣù ló tó kọ́ yọ ẹfún lọ́wọ́ tiẹ̀. Èṣù má dìde tó bá tí gbowó. Èṣù gbowó. Èṣù, èṣù ní kúrò. Ẹkú tèṣù kúrò. Èṣù ní kúrò tó pàṣẹ wọ́. Èṣù má ní èṣù gbà sí. Èṣù má ṣe dé o. Àwọn ẹlòmíì ló ṣe o. Láàárọ̀ èṣù, èṣù tó wọ́n mọ̀, ó yọ owó ìlú Èkó kó láàárọ̀ Nàìjíríà. Ẹ̀jẹ̀ ká pàtẹ́wọ́ fèṣù. Èṣù ṣàdúrà. Ìyá wa, ìjẹ́ ní ọ̀rọ̀ ní ìmọ̀lẹ̀ o. Kábíyèsí ní èṣù ló fẹ́ gun mọ́tò. Ẹni sùúrù ẹ̀yin ọlọ́wọ́. Ẹni sùúrù, ẹni sùúrù.
Olúwa mi.
Kábíyèsí.
Olúwa mi, ìfẹ́ gba mọ́tò.
Ẹni èṣù ló fẹ́ gun mọ́tò. Orò, orò èṣù, kábíyèsí, èṣù lè gun mọ́tò.
Ní orírun wa láti má jẹ́ kí àṣà wa parun. Ọjọ́ kan péré ní odidi ọdún kan ni a kì í rántí, la kì í ṣòro gbogbo àwọn aláṣekù wa lótùúfẹ̀. Ọọ̀ni nìkan náà ló dẹ̀ máa ń ya ọjọ́ yẹn sọ́tọ̀ pé ọjọ́ yìí o, Ọọ̀ni ò ní kọwọ́ bàpò láti fún àwọn àwòrò, àwọn amúlùú tó wà ní ìdí gbogbo igba irúnmọlẹ̀ ojìkọ̀tún. Ẹ máa ṣí o, igba 200 lolóyìnbó pè, igba irúnmọlẹ̀ ojìkòsì, ó di 400. Ẹyọ kan orí ẹ̀ ṣóńṣó orí ẹ̀ náà ni arè tó Ọọ̀ni dé. Òun ni gbogbo wọn gbárí jọ tọ́jọ́ dìrọ̀ mọ́. Igba irúnmọlẹ̀ ojìkọ̀tún, igba irúnmọlẹ̀ ojìkòsì dìrọ̀ mọ́. Lọ́dún kan àti ẹ̀ máa ń ṣe kan lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta. Torí tẹ bá wo 401, tẹ bá fi ṣí kò tí ẹ̀ ká 365 days tó lóyìnbó gbé wá. Nígbà míì a máa ṣe kan lẹ́ẹ̀mejì, a máa ṣe kan lẹ́ẹ̀mẹ́ta. Àwọn orò.
Ọ̀sẹ̀ kan la máa fi ṣe irú orò Oòduà yìí àti ṣe nísìnyí ọ̀sẹ̀ kejì tá a ti ń ṣe lọ ní. Gbogbo ọdún dẹ̀ máa ń wọnú ọdún ni. Gbogbo ẹ̀ lá láti ṣe lótùfẹ̀ kí nǹkan wa nílẹ̀ káàárọ̀ òjìrè kó má bàjẹ́. Gbogbo ìgbà lọ́dún ní Òtúfẹ̀. Ìkùtùkùtù la máa ń pè lótùfẹ̀. Ìlú mímọ́ ní Ifẹ̀. Gbogbo ìlú tí gbogbo káàárọ̀ òjìrè dìrọ̀ mọ́ ni. Kò dẹ̀ sẹ́ni tó ń jẹ́ Àwádé. Ìlú kan péré tó ń pè ní ìlú Àwádé, òun lòtúfẹ̀ o. Ta ló mọ̀ tó ń jẹ́ Àwádé? Kò sẹ́ni tó ń jẹ́ Àwádé o. Gbogbo wa ní Àwádé. Ìlú Àwádé náà ń pe Òtúfẹ̀. Kì í ṣe pé èèyàn kan máa lóun ló ní. Àwa tá a kù ń bẹ̀ tẹ́ fi sílẹ̀. Àwa là ń tọ́jú gbogbo nǹkan tó kù lótùfẹ̀. Ibo la tẹ̀ ti ráyè lótùfẹ̀ tí ì bá ṣe pé ìgbàlódé ti dé, ọkọ̀ ti wà, ká máa bára wa sọ̀rọ̀, ká sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan ti di ayé ti lu jára. Àwa náà la dẹ̀ bẹ̀rẹ̀, máa ń sọ, tẹ́ bá wéré Abìjà, Abìjà ló kọ́kọ́ lo GSM, òun ló kọ́kọ́ lò ó. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní kí ni ìyàtọ̀ GSM Abìjà àti èyí tá à ń gbé káàkiri? Àjàn base station wà nínú ilé Abìjà, ó máa máa mí, àtùpà ò gbọ́dọ̀ kú díẹ̀. Ṣé iná kú di base station rí? Iná ò kú díẹ̀ torí pé àrò dáadáa ni. Òyìnbó tó wá gbé fún abẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọnù. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n bèrè lọ́wọ́ yín. Ta ni ò rántí eré Abìjà? Ta ni ò wéré yẹn tí ò láǹfààní kó nawọ́ sókè tí ò bá rántí eré Abìjà yẹn dáadáa? Tó bá dẹ̀ ti dá Abìjà lóhùn, tí àjọ bá ti dá lóhùn, kí ní igbá yẹn á mì lápò ẹ̀ báyìí, tó bá ti mì nínú àpò àmọ̀jẹ̀kùn ẹ̀, kò ní gbé sẹ́nu o, kò ní gbé sẹ́sẹ́ o, etí ló máa gbé sí. Á ní àjọ mo ń gbọ́ ẹ̀. Tí network bá tún lọ bá ní àjọ mi gbọ́ ẹ dáadáa, á tún sórí báyìí. Abẹ́ ìrántí eré yẹn ni. Ẹ̀ tún ṣe báyìí pé, "Ah, mi ò gbọ́ dáadáa, ibi tó wà yẹn o, mi ò dúró lọ dúró síbi tó wà dáadáa." Kí wá ní ìyàtọ̀ ẹ̀yin àtàjọ? Ẹ dẹ̀ lọ wo eré yẹn, kò tí ì sí GSM láyé ìgbà yẹn. Eré Abìjà nílẹ̀ káàárọ̀ òjíire. GSM ò délé ayé rárá rárá. Kò sí tó ń jẹ́ GSM. Wọ́n ti jí lọ látọ̀dọ̀ wa tipẹ́tipẹ́. Òòṣà kan mọ̀lẹ̀ kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni ọ̀rọ̀ ọjọ́ òní. Mọ̀lẹ̀ wa, mọ̀lẹ̀ wa ni ó di ìsìn, ló di science, ni ó di GSM base station yẹn tó ń pè ní Global System Mobile. Mọ̀lẹ̀ wa ni òun náà fi ṣeré yẹn. Ó dá mi lójú rekete, rekete, ó dá mi lójú dáadáa. Ṣùgbọ́n ó yọ Ọlọ́run. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ kí àṣà wa àti nǹkan tí a jogún lọ́dọ̀ àwọn baba ńlá wa, Ọlọ́run ò ní jẹ́ kó parun. Lẹ́ẹ̀kan sí mo kí Ìbà Gani Adams, ẹ ṣé, ẹ kú ìgbé àṣà lárugẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tẹ́ rí gbà. Èrè wà ńbẹ̀ o, ẹ má jẹ́ kó sú yín o. Nínú òfin, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ máa ń dàgbà o. Ó lè le kókókó pé mo ti fẹ́ rí, báwo ni mo ti fẹ́ rí ọrọ̀ ajé láti ṣe kínní. Ẹ̀yin ẹ má jẹ́ kó sú yín. Èrè wà ńbẹ̀ o. Ṣẹ́rẹ́ mi tí mò ń sọ̀rọ̀ ẹ gan. Ọlọ́run Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olódùmarè ń bá mi ṣe lórí ìtẹ́ yìí. Èrè wà ńbẹ̀. Tẹ́ bá rántí àwọn alálẹ̀ wa, orò wa ni. Wọn kì í gbàgbé èèyàn torí a ti ní ìran mẹ́ta tí olóyìnbó ń pè dynasty. Ìran àkọ́kọ́, ìran yẹn ẹbọra ni wọ́n. Wọn kì í kú, àwọn ní fẹ́ igba mọ́lẹ̀ ojú kọ̀tún, igba mọ́lẹ̀ ojú kòsì, tí wọ́n fi wá ní àwọn fẹ́ ní orí, tí wọ́n fi ní ogbè lọ́tún àti ogbè lósì tó di èjì ogbè. Èjì ogbè ní olú odù tó máa rè, àrè tá à ń dé lótùfẹ̀. Nǹkan kàyéfì ni Yorùbá ń pè ní àrè. Wọn kì í kú, títí láéláé náà wà. Àwọn náà ń bá Olódùmarè náà jọ ń ṣe bí wọ́n ṣe máa tolé ayé. Wọn kú o. Tó o bá pè wọ́n, àwọn tó ń gbénu afẹ́fẹ́, tó ń gbénu ilẹ̀, tó ń gbénu omi, tó o bá mọ orúkọ tó ń jẹ́, ìránṣẹ́ Olódùmarè ni wọ́n. Àwọn ẹlòmíà pè wọ́n mọ̀lẹ́kà, àwọn ẹlòmíà pè wọ́n ní áńgẹ́lì. Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n fi ba nǹkan jẹ́ fún wa. Ọlọ́run Olódùmarè á ràn wá lọ́wọ́, á jẹ́ kó yé wa. Ìran míì tún wà, àwọn ìran kùkùté àti àwọn ìran òmìrán, títí tí tó fi di ìran àwọn oníyán. Òun náà Ifẹ̀ àkọ́kọ́ ní Ifẹ̀ Oòdáyé. Àwọn yẹn ni tí wọn ò tiẹ̀ lọ mọ́ yìí, wọ́n wà láàrin wa báyìí títí láéláé. Ìran kejì ní Ifẹ̀ Oòyè lágbo. Ìran kẹta, òun náà la wà báyìí títí tó fi di Ifẹ̀ akànlú bẹ́bẹ́ tó lóyìnbó pè ń surveying, tó máa ń gélẹ̀ kéékèèké. Gbogbo ilẹ̀ nílẹ̀ Ifẹ̀, ibi táwọn.
Bùkọ̀yọ́, bíbù la bùkọ̀ Oǹdó, bíbù la bùkẹ̀dó, bíbù la bùkọ̀ Àkókó, búbù la bùkọ̀ gbogbo ilẹ̀, dídá la dálẹ̀ Ifẹ̀. Ọlọ́run Olódùmarè a máa bá mi dúró tì yín. Gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí rere. Ẹ ní ṣubú, ẹ ní dànù. Orírun yín lẹ wá o, ẹ̀tọ́ yín ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.